Wọ́n tún ti ń drag Yomi Fabiyi o. Wọ́n tún ti ń drag Yomi Fabiyi. Kí ló dé ẹ́? Kí ló dé? Ṣé bá a ṣe fẹ́ gba justice fún Mohbad náà lélẹ́yìí? Ṣé bá a ṣe fẹ́ gba justice fún Mohbad lélẹ́yìí? Wọ́n tún ti ń drag Yomi Fabiyi. Ẹ gbọ́, ẹ̀yin olólùfẹ́ mi, báwo ló ṣe jẹ́ wípé Yomi Fabiyi ló fẹ́ rán Àdúrà lẹ́wọ̀n? Ẹ gbọ́, ṣó jọra wọn? Ṣé Yomi Fabiyi ní agbára àti rán Àdúrà lé ẹ̀wọ̀n? Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má gbàgbé, nígbà tí information yìí máa jáde, Yomi Fabiyi ni ẹni tó send message sí. Ok, nígbà tí Yomi Fabiyi dẹ̀ máa wo ẹni tó ń send message sí, Àdúrà lórí page yẹn, Àdúrà lórí account yẹn. Yomi Fabiyi dẹ̀ believe pé, ah, Àdúrà ló ń bá mi sọ̀rọ̀ yìí. Ok, ó dẹ̀ confide nínú Kàrímọ́, ó dẹ̀ jẹ́ kí Kàrímọ́ mọ̀ sí pé, ah, Àdúrà tí ń bá mi sọ̀rọ̀ o, kódà ó ti send message sí mi o. In fact, bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí, ó ti send short video sí mi nínú conversation èmi àti ẹ̀, pé kí n lè fi believe pé òun lòun sọ̀rọ̀. But suddenly, Kàrímọ́ dẹ̀ jẹ́ kó yé Yomi wípé, Mr. Yomi, Àdúrà kan ló ń bá yín sọ̀rọ̀ o, Dàmọ́lá ló ń bá yín sọ̀rọ̀ o. Number one, báwo ni Kàrímọ́ ṣe tètè mọ̀ wípé kò ń ṣe Àdúrà ló ń bá Mr. Yomi sọ̀rọ̀? Ọ̀rọ̀ yẹn di gbọ́n mi sí omi òtó láàrin àwọn méjèèjì, tó tiẹ̀ dìjà tó tutọ́ síra wọn lójú. Okay, at the end of the day, àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, àṣírí tú wípé Dàmọ́lá ló ń lo account Àdúrà tó fi ń bá Yomi sọ̀rọ̀. Ẹni ló fẹ́ mi, mo rò pé ẹ̀ ń bá mi lọ. Okay, Dàmọ́lá dẹ̀ ni àwọn ọlọ́pàá arrest, even though mi rò pé àwọn ọlọ́pàá fún ara wọn gan ni wọ́n arrest Dàmọ́lá. According to information tó tẹ̀ wá lọ́wọ́, Darosha ló sọ pé ó arrest Dàmọ́lá tó gbé lọ sí àgọ́ ọlọ́pàá. Bóyá Darosha náà mọ̀ wípé Dàmọ́lá ló ń ṣiṣẹ́ yẹn. Okay, now, ṣé kò ti yẹ kí gbogbo wa mọ̀ wípé ẹni tí wọ́n ń lo account ẹ̀ láti fi báyàn sọ̀rọ̀, tí kò dẹ̀ ń ṣe òun fúnra rẹ̀ ló ń fi account rẹ̀ báyàn sọ̀rọ̀, ṣé kò ti yẹ ká mọ̀ wípé tọ́rọ̀ bá ti dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, tọ́lọ́pàá bá ti ń ṣe ìwádìí, ó máa kan Àdúrà? Ìgbà tí Kàrímọ́ máa sọ́nsìn, ó ní Mr. Yomi fẹ́ rán Àdúrà lẹ́wọ̀n. Ẹ gbọ́, ṣé Mr. Yomi ló fẹ́ rán Àdúrà lẹ́wọ̀n yẹn? Òun ló fi ń jẹ́ kí àwọn èèyàn kan máa wò wípé, ah, ṣé Kàrímọ́ náà ti ń gbàbọ̀dẹ̀ ni? Because justice for Mohbad òun là ń wá. Àṣírí jàjà tú. Bóyá ẹlẹ́dàá Mohbad àbí spirit Mohbad òun ló push Dàmọ́lá tó fi ṣe nǹkan tó ṣe yẹn, who know? Okay, Àdúrà ló send message o, bí mi ṣe ń sọ. Dàmọ́lá ló send message o. DJ Bami ló tú àṣírí o. Darosha fúnra rẹ̀ ló tú àṣírí o. Kódà ìyá Mohbad ta believe pé ó mọ gbogbo àṣírí, tó bá yẹ pé òun náà ló padà wá jáde tó wá tú àṣírí. Ká fọmọ lóyàn, àní ká fọyàn fọmọ, kọ́mọ sá ti múyàn. Whoever tó bá tú àṣírí, àṣírí yẹn gangan gangan làwa fẹ́ mọ̀. Àwọn ò tiẹ̀ fẹ́ depend lórí ẹni tó bá tú àṣírí. Anybody tó bá ti mọ àṣírí, àní ká àṣírí sá ti tú, káwa ti rí justice fún Mohbad. Ẹ jọ, níbo ni Mr. Yomi ti fẹ́ rán Àdúrà lẹ́wọ̀n bẹ́ẹ̀ yẹn sìn, tí Kàrímọ́ attack Mr. Yomi pé ó fẹ́ rán Àdúrà lẹ́wọ̀n? Àmọ́fà, ẹ má gbàgbé, ẹ̀yin olólùfẹ́ mi, wọ́n arrest Àdúrà, Dàmọ́lá ni wọ́n arrest nígbà tá a ṣe gbogbo ìwádìí. Kódà gan, Mr. Yomi gan ṣẹ̀ṣẹ̀ gbà pé kò ń ṣe Àdúrà ló ń fi fóònù ẹ̀ bá wọn sọ̀rọ̀ until tó dé police station, until tí IPO tó wà ní ìṣáàjì case yẹn tó narrate everything fún wọn pé kò ń ṣe Àdúrà ló ń lo fóònù ẹ̀ láti fi bẹ́ẹ̀ sọ̀rọ̀, Dàmọ́lá ni. Àwọn dẹ̀ ti arrest ẹ̀, ó ti wà ní àgọ́ wọn, investigation ti ń lọ lórí ẹ̀. Ṣé bó yẹ kí inú gbogbo wa máa dùn ni pé, ah, at least àṣírí tiẹ̀ tú àti rojú ọ̀rọ̀ bọ̀?
Ẹ̀yin lólùfẹ́ mi, mo rí comment àwọn olólùfẹ́ mi kan ní àná lórí ọ̀rọ̀ tí mo sọ. Tó bá jẹ́ wípé ẹ̀yin tẹ́ ẹ comment yẹn, tó bá jẹ́ pé ẹ ti ń wo platform mi bọ̀ látẹ̀yìn, ẹ máa mọ̀ wípé kò síbi tí mo fi hate Kàrímọ́ rárá. Torí nínú comment àwọn olólùfẹ́ mi yẹn, mo ti ẹ̀kọ́ dúpẹ́ lọ́wọ́ yín náà pé ẹ wo program mi, ẹ dẹ̀ comment. Èmi like ẹ bẹ́ẹ̀ o. Kódà èmi ò rí bí ìbínú o, mi ò dẹ̀ rí pé bóyá ẹ like mi, torí ẹni tó bá nífẹ̀ẹ́ èèyàn ló ń wo program èèyàn. Ẹ dẹ̀ fẹ́ di òtítọ́ gbọ́ náà ló jẹ́ kí ẹ máa wo program. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. But ẹ jẹ́ kí wá jẹ́ kí nǹkan yé yín lórí ọ̀rọ̀ ti Kàrímọ́ tẹ́ ẹ fi allegation yẹn kàn mí pé mò ń takù Kàrímọ́. No, Kàrímọ́ jẹ́ni tí mo nífẹ̀ẹ́ sí láti day one tí Kàrímọ́ ti gbé justice dání, òun ni mo ti ń support yẹ. Tẹ́ ẹ bá wo gbogbo àwọn program mi sẹ́yìn, ẹ máa rí ibi tí mo tiẹ̀ ti ṣàdúrà gan fún Kàrímọ́ àtọkọ ẹ̀ àtàwọn ọmọ ẹ̀. Kódà ó dé stage kan tí Kàrímọ́ fún ara ẹ̀ gan sọ wípé òun náwọn evidence kan lọ́wọ́ tóun fẹ́ gbé jáde tí Lagos State bá lè challenge òun. Àwọn kan tiẹ̀ sọ pé ó máa ní láti kó wá sí Naija. Mo ní Kàrímọ́, má dà wọ́n lóhùn o, má wá sí Naija o. Any evidence tó bá ní lọ́wọ́, o lè send ẹ̀ túrú ibi tó bá wà. Tó bá wá sí Naija, àwọn abínú ẹni pọ̀ o. Ṣé mi ò like ẹ̀? Òun ni mò ń sọ yẹn. Ṣé mi ò like ẹ̀ ni mò ń ṣàdúrà fáwọn ọmọ ẹ̀? So ẹ̀yin tẹ́ wá tákù mi lórí ọ̀rọ̀ ẹ̀ pé kí n má fi ti Kàrímọ́ sí i, mi ò fi ti Kàrímọ́ sí i. Bí ẹyẹ bá ṣe lọ, òun la ṣe máa ń sọ̀kò ẹ̀. Ẹni tó rí mi lánàá tó rẹ́rìn, tó wá dèní, tó wá rí ni, tó wá mọ́jú, ṣé kò yẹ ká ti mọ̀ pé nǹkan kan ti wà ń bẹ̀ ni? Ẹni olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Mo fẹ́ kí àwọn olólùfẹ́ mi tó kù kí wọ́n rí, kí wọ́n lè mọ̀ wípé àti gbogbo àwọn tó ń sọ wípé bóyá mò ń takù Kàrímọ́, mi ò takù ẹ o. Ẹ bá mi share fídíò yìí, kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Iná ò ní tọwọ́ yín, àbùdí tó lókun, àbùdí tọlọ́sà. Bẹ́ẹ̀ bá ṣe ń tọwọ́ bàkú báyìí, owó lè máa mú jáde. Èyí tó kọ̀ọ̀dún yìí parí kò ní dì yín mẹ́rù lọ lágbára Èdùmàrè. Ìdùnnú, ayọ̀, ìfọkànbalẹ̀ òun ni gbogbo yín máa fi ṣọdún lágbára Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe náà, kí lẹ̀ ń dúró ṣe? Ẹ subscribe kájọ máa jẹ̀gbádùn ètò yìí. Ẹ̀yin kò ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ ẹni lẹ́nu ò ní gbà ṣe yín ṣe. Ẹni títí ẹ ti bàjẹ́ kò ní wá kó tiẹ̀ báyìí lágbára Èdùmàrè. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Kàrímọ́ títí mò ń sọ lọ, mi ò hate Kàrímọ́ o. Kàrímọ́ wà náà tó gbé justice dání, but tá a bá wá rí i pé omi ti fẹ́ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, ẹ jẹ́ ká yẹ tè pera wá sí àkíyèsí. Mr Yomi, iṣẹ́ takuntakun ni wọ́n ń ṣe. Ẹ má jẹ́ ká fi ibi sú olóore, ẹ má jẹ́ ká fi ibi sú olóore. Kó má dẹ̀ lọ jẹ́ pé bóyá àwọn anti-justice, àwọn dẹ̀ ni wọ́n ń pump àwọn èèyàn láti máa sọ̀rọ̀ yẹn sí Kàrímọ́ lẹ́nu. I don't know. Kàrímọ́ fúnra rẹ̀ dẹ̀ ni mo mọ̀ pé kò kí ń ṣọmọdé. Mr Yomi kọ́ ló fẹ́ rán àdúrà lẹ́wọ̀n o. Gbogbo wa là ń wá justice. Wọ́n dẹ̀ invite àdúrà sí police station ni láti fọ̀rọ̀ wá lẹ́nu wò, kò ṣe kí bóyá láti tì mọ́lé. Bọ̀ tán bá ṣèwádìí lọ, tán bá ṣèwádìí bọ̀, tán bá sọ pé lọ́wọ́ nínú ikú ẹ̀gbọ́n ẹ̀, kò sí bí ò ṣe ní jìyà ẹ̀ náà. Ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà ẹ̀ṣẹ̀. Mr Yomi ò lágbára àti rán anybody lẹ́wọ̀n níbi tọ́rọ̀ yìí gbédè yìí. Adájọ́ nìkan ló lágbára àti rán yàn lẹ́wọ̀n. But nǹkan tí mo fẹ́ kó yé gbogbo wa ni wípé ọ̀rọ̀ tó bá ti kọ́ Dàmọ́lá lórí wípé ó ń lo account àdúrà láti fi chat, ó ti kàdúrà náà, kò sí bọ́n ṣe ní invite àdúrà. Èmi dẹ̀ mọ̀ pé ìkà ni Dàmọ́lá fẹ́ fi ṣe fún àdúrà, torí ó fẹ́ máa kódà gan. Mo gbọ́ wípé bọ̀bọ̀ Dàmọ́lá tá à ń sọ yìí, wọ́n ní èèyàn mẹ́rin ló ń bá chat at the same time, tó dẹ̀ ń béèrè owó lọ́wọ́ wọn pé òun ní information tóun lè fún yín tẹ́ bá lè fóun lówó. Kódà wọ́n náà wọn méjì ti jábọ́ sí lọ́wọ́ tó ti fún lówó. Kẹ́ bá rí i pé bàbá àkàyè burúkú ni bọ̀bọ̀ yẹn, ó wá fẹ́ fi ojú àdúrà, ó fẹ́ fi cover pé àwọn èèyàn á lè máa wò pé àdúrà ló ń ṣiṣẹ́ yẹn, láláì mọ̀ wípé àdúrà kọ́, Dàmọ́lá ni. Ẹ ti rí. So ẹ̀yin lólùfẹ́ mi, mo ní kí n sáré wá mú information yẹn fún yín, torí pé kí ni wọ́n ti attack Mr Yomi Fabiyi. Ẹ̀gbọ́n yẹn dẹ̀ ń ṣiṣẹ́ takuntakun, ó ń ṣiṣẹ́ takuntakun o. Ẹ̀dìyẹ ńláàgùn, ìyẹn ni ò jẹ́ ká mọ̀ o. Ẹ jẹ́ ká gbóríyìn fẹ́ni tó bá ṣe é, kọ́lọ́run lè jẹ́ kí gbogbo adé ilẹ̀ lérí lágbára Ọlọ́run. A dẹ̀ máa rí justice yìí gbà lágbára Èdùmàrè. A ò ní fẹ́ nìkankan ṣàwátì nínú gbogbo wa. Justice for Mohbad, justice for Mohbad, justice for everybody. Ẹ lólùfẹ́ mi, mo tún padà bọ̀ tí n bá tó rí ẹni information. Ire o.